Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Àgbà bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ilẹ̀ Kwara àtàgbègbè rẹ̀.
Allah hayata.
Gbogbo ẹ̀yin tẹ́ wí gbólóhùn náà ní máa padà sí ibú o.
Àmín.
Àlékún àlàáfíà Ọlọ́run bá a ṣe fún bàbá.
Àmín.
Ọlọ́run dákun jẹ́ mi yóò gùn sí fún wa. Ẹ sáàmì dáadáa kó hò.
Àmín.
Ní ìyọ̀ǹda wọn, bàbá ìmáàmù Mọ̀lẹ́, bàbá ìmáàmù àgbà ní Gàmbàrí, bàbá wa Jánásì afárabànà, bàbá mọ̀kádàmù àgbà gbogbo ilẹ̀ Kwara. Ẹnu wọn bá bàbá wa mọ̀kàmọ́ lẹ́nu wọn bá ìṣẹ́jú 2 péré sí 3 tí bàbá Sẹ́ríkí sálámà àti gbogbo ẹ̀yin àgbàlagbà torí Ọlọ́run ẹ dákun kíkí yín pọ̀ jù báyìí lọ. Àmọ́ mo fi bàbá mi, bàbá ìmáàmù àgbà fún gbogbo ilẹ̀ Kwara àtàgbègbè rẹ̀, ọ̀dà alábẹ́ pàǹkanjú ọ̀hún náà lè íláàbì kan fún bàbá, àlékún àlàáfíà Ọlọ́run mọ́sà bá wa ṣe fún wọn.
Àmín.
Gbogbo ẹni tó bá ké pẹ̀lú àmọ́ náà, Ọlọ́run ó ṣe dáadáa fún wọn náà.
Àmín.
Bisimilahi rahman rahim.
لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Àmín.
آمين.
Wọ́n ní kí n dárò ẹ̀mí ẹni rí bàbá wa Balógun, bàbá wa Balógun Alánàmú ẹlẹ́ẹ̀kọkànlá tí wọ́n sílé tọ́lọ́run lọ, bàbá wa Alhaji wa Abubakar Àkànbí Jọ́ọ̀sì, Ọlọ́run jẹ́ wọ́n pàdé àánú Ọlọ́run. Ní orúkọ àfáà mi Al-Imam Shehu Dawud Alfanla Abdulmajid, àfáà wa ìmáàmù wa nígbẹ̀dẹ̀, àfáà wa Alágége nínú ọlá àlè lórí bàbá wa Mudiru. Wọ́n ní ń dárò ẹ̀mí bàbá ká sì sọ fẹ́ni tí ń bẹ láyé kóun náà lò jẹ́jẹ́ torí gbogbo àná la lọ́jọ́ ẹkún táwa náà kú ń bẹ̀. A'udhu billahi minash shaitani rajim.
Masha Allah.
Bismillahi rahmani rahim. Kalla iza balagati tarakiya. Wakila man rakim. Wasanna annahu al-firaku. Walitafati saku bi saki. Ila rabbika yawma isin limasaka. Sadaqallahu maulana lazim.
Allahu akbar.
Àìsí ni wá àwa ẹ̀dá ká tó dáyé. Àìsí náà látún padà jẹ́ bọ́jọ́ bá pé. Alikọ́bùrù bá dalimọ́tìlìlì ìsáni wà tọ̀ríkù lílmọ̀kọ́rì sáni. Sàré ilé ìkẹ́ni fẹ́ni tí ń wúwárè. Ìyá pọ̀ ní ibẹ̀ fáwọn tí ń bẹ bí jẹ́. Ìbá wa ṣe kọ́bùrù àbí bó ṣe ládùú ni wọ́n bá gbẹ́. Fẹ́ni tí ó sùn ní ibẹ̀ yọ mọ̀ pé ìnira ní. Sàré ìhà ń dùn mí, ẹ̀gbẹ́ ń dùn mí, kò sí mọ́ o. Ibi ọba fi lélẹ̀ ọ̀dọ̀jọ́ ìdájọ́.
Allahu akbar.
Àṣẹ ni wọ́n fi ní àṣàdúrà fún èèyàn rẹ̀ o. Pẹ̀lú sàrà kó lè bá àdìkẹ́ wọn. Bàbá Balógun Àkànbí èèyàn rẹ̀. Ọlọ́run fi wọ́n sálì jọ́nà onídẹ̀ra ẹ̀sà mìíràn.
Àmín.
Allahu yarahamuhu.
Àmín.
Allahu yukirimuhu.
Àmín.
Allahu yabuathu fi ahsani suwari. Sàlámù gbogbo ìjókòó. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tọ̀rọ̀ yé lóde Balógun lálánà mú ọ̀rọ̀ rẹ̀ ẹ̀ bá ń kíyèsí. Ẹ dákun ìdùnnú dání ilé òfo gbìyàn rí dùnnú ní dájí. Tínú rẹ̀ dùn tó kéde ijó nígbà tí ó fi tún dìrọ̀lẹ́ ìdùnnú ti tún dìrònú. Láfi ní wáyéwáyé kọ́ wá níwọ̀n ní. Àṣebí ṣèkàsọ̀tẹ̀ rántí ikú, rántí ọ̀run, rántí ẹ̀san.
Ipò yòówù tẹ́ ẹ̀ dádì mú lọ́jọ́ tí kú bá ti dé ló ti pin, kò kú mọ́ ọjọ́ ní èpè gbogbo ọ̀yẹ̀kú ọ̀ padà kú. Àṣetàládì bàbá lọ tán, Balógun Abubakar Àkànbí jọ́sìn náà di tànú.
Allahu akbar.
Lọ́jọ́ Jímọ̀ tí wọ́n lọlé, Balógun tí mọ̀ pọ̀ lọ́jọ́ ti dé. Àkànbí bàbá ń dáhùn pé yàyà yàyà rábì sọ parí nìyẹn. Ìgbà wo lọ́jọ́ òun tún lè wá tí mo tún lè pàdé ọmọ mi Ajísọ́lì ó dìgbà kan, Ayọ̀ọ́lá mi ó dìgbà kan, Ayọ̀ Olúfàdì mójú tẹ́yìn mi, Àríọlá mi Adéwùmí, Ìyábọ̀dé mi ó dìgbà kan, Tọ́lágbé mi ọmọ mi, Tọ́lágbé Tọ́lágbé jọ́sìn mójú tẹ́yìn mi, Rámọ́tà mi Àdìo, Rámọ́tà mójú tẹ̀yìn mi, Mùnírùdíní ọmọ mi, Abdulateef nínú wọn, Bọ́lálé ẹ̀ mójú tẹ́yìn mi, Túnjí Túnjí jọ́sìn ó dìgbà kan, Abdulrasheed àbí kẹ́yìn mi. Ọ̀rọ̀ rẹ̀ ká mú wá sí fáwọn tá ń lọ ayé ká ronú, torí gbogbo ohun tó wù wá la lè jẹ́, òkú ní ọgbẹ̀yìn orúkọ wa. Subhana rabbika bil insati amma yasifun.
Huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu.
Allahu akbar.
بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إنه من يأتي ربه مجرما فإن له جهنم لا يموت فيها ولا يحيا. ومن يأتي مؤمنا قد عمل صالحا فأولئك لهم الدرجات العلى. جنات عدن تجري من تحتها الأنهار خالدين فيها فذلك وذلك من تزكى.
وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة يلقاه كتابا منشورا. اقرأ كتابك، اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا. من اهتدى فإنما يهتدي لنفسه ومن ضل فإنما يدل عليها ولا تزر وازرة وزر أخرى وما كنا معذبين حتى نبعث رسولا. صدق الله العظيم.
Ẹ̀já gbọ́dọ̀ ń tóbi dáadáa. Ẹlẹ́ẹ̀kẹta kájọ́ lókè jù báyìí lọ. Aláàjì wa Tóyìn Olóko Ọba, Oúnjẹ wọn ti dé àyàn, Ọlọ́run bá fẹ́ràn yín, kí a farabalẹ̀.
Now, ẹ dákun, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń àbí gbogbo ẹ̀yin tẹ́ ń láyà sọ́lọ́hun, ẹ dákun, ẹ mú sùúrù. Gbogbo ẹ̀yin tẹ́ ń láyà pé kí lọ́lọ́hun ó ṣe, ẹ dákun, ẹ ṣe sùúrù. Ó tún ń rún ẹnu lẹ́nu yìí nìyí, ọba ti lọ àwọn rẹ nísìnyí, ọ̀rọ̀ rọ̀ sọ mọ́.
Ẹ̀ẹ̀mẹ́yẹ èèyàn tí ń bẹ́ ń ta àbí ń bẹ́ ń nù lé ni táwọn èèyàn ò sì gbọ́rọ̀ rẹ̀ mọ́, wọ́n sì ń gbọ́ lánàá. Kí lọ́lọ́run ò lè ṣe?
Àdìtì baba astasi.
Bàbá amùkádàmù àgbà wọn níbi ìṣe àwọn gba ìyọ̀ǹda lọ́dọ̀ number one citizen nínú àwọn gbogbo ohun tí ń jà fà ní Kwara State, bàbá wa al-Imamu àgbà, Imam Filani. Bàbá sì láwọn yọ̀ǹda. Kódà number one tí wọ́n jẹ́ ta ní Kwara State ni bàbá wa Grand Kadi wa, former one, Harun. Bàbá tó gbé ìmáàmù wa lọ state míì, number one wọ́n tó máa jẹ́ ń bẹ̀. Kò sẹ́ni tí ó sọ pé bí ẹ̀ kí ó rí. Àgbà yọ̀ǹda lọ́wọ́ wọn, àwọn àgbà yọ̀ǹda lọ́dọ̀ number two ni tó yá sí pé ní gbogbo orú yẹn àròwùtọ́ bá tì wọ́n bọ̀, wọ́n ká wá sàwùsá, wọ́n ń bẹ̀ ń bẹ̀, wá sèbó, wọ́n ń bẹ̀ ń bẹ̀, wá sọ Lárúbáwá, wọ́n ń bẹ̀ ń bẹ̀, wá gbé làákà ìkalẹ̀, wọ́n tún wọ́n ń bẹ̀ ń bẹ̀. Àwọn náà dàbà ìmọ̀ọ́mọ̀lẹ́ wọ́n ní sẹ́ yọ̀ǹda bàbá. Ẹ wá wo sànmọ́rí Ọlọ́run ni.
Kí ni ipò tiẹ̀? Kí ni ipò tí Ìmáàmù Mọ̀lẹ́?
Bàbá wa Imam Mọ̀lẹ́, àwọn ni vice president fún Council of Ulama ní Kwara State. Alhaji Amosiri Mustapha, bẹ́ẹ̀ lórí àyí bẹ́ẹ̀ kọ́, wọ́n ní bẹ́ẹ̀ ni. Ẹ wá wo sànmọ́rí Ọlọ́run ni, káàtó ni dogo yá fi mọ́rì. Àwọn bàbá wa the honourable speaker, president ni senate president, senate president fún Council of Ulama ní Kwara State, Al-Imam Gambari, sẹ́yìn náà yọ̀ǹda. Àwa bọ́sọ̀dọ̀ the honourable speaker of the house, bàbá wa Samariu ni, àfa wa, bàbá wa Àgbàrá bàná. Wọ́n ní sẹ́yìn yọ̀ǹda bàbá. Bàbá wa Ajánásí àgbà, yọ̀ǹda fún mi, yọ̀ǹda fẹ́yìn tó bá ń gbọ́ náà, ẹ̀ sáámi fún mi ni.
Àmín.
Bàbá wa speaker house gbogbo àwọn àfa, bàbá wa Ajánásí àgbà, wọ́n ní sẹ́yìn yọ̀ǹda bàbá. Bàbá làwọn yọ̀ǹda. Àwa bọ́sọ̀dọ̀ Anthony General, àfa wa arábà náà nù ni fún gbogbo ohun tí ń jẹ́ Kwara State lápapọ̀, tí wọ́n wá ń ṣe halifa kòkéwú lọ́jà gbọ́rọ̀. Wọ́n ní sẹ́ yọ̀ǹda bàbá. Ṣe wá rí bí ìlú bá dáa tó dùn, wọ́n wá fi ẹnìkan sí di pé ìwọ ni kò ọmọ jẹ́ ATM gbogbo àwọn àfa. ATM tẹ́lẹ̀ yìí wá ní nẹ́tíwọ̀kù rẹ̀ fẹ́ẹ̀lì. Òun náà ni accountant general fáwọn àfa. Òun náà ni bàbá wa doctor. Doctor kò síbi nǹkan náà sì lè wọ́ pọ̀ tó, ẹ máa gbé wá bọ́ndù bọ́ndù, kò ní mísì. Bàbá wọn sẹ́yìn náà yọ̀ǹda. Bàbá wa àgbà lálánà mú níyà ìmáàmù àgbà lálánà mú sẹ́ yọ̀ǹda. Bàbá wa ìmáàmù Sàrùmí, ah ah, bàbá náà jọ mí lójú púpọ̀. Bàbá wa the first mọ́kà mọ́ ẹ̀fà, the first mọ́kà mọ́ ẹ̀fà, ọmọ bàbá bàbá Adámbọ̀rọ̀ ni wọ́n ní sẹ́yìn náà yọ̀ǹda. Ọwọ́ méjèèjì ni wọ́n náà.
Ẹ gbogbo ẹni tó bá wá yọ̀dá yọ̀dá náà tó bá wọn.
Ẹ jẹ́ àgbà tàwọn balógun wa.
Tọ bàbá wa balógun àgbà.
Àgbà.
Ẹ yọ̀dá.
Bàbá Sẹ́ríkì ń sálámà, ibẹ̀ ló ti yẹ kí n kọ́kọ́ tún gbé.
Ẹ ṣeun.
Bàbá wa ààrẹ àná yín làwọn.
Àwọn méjèèjì mo fẹ́ fò wọ́n, àwọn tẹ́ jòkó tira wọn, mo fẹ́ fò wọ́n.
Ẹ sáà ní fún bàbá àṣàlẹ̀.
Ẹ̀yin fò bàbá àṣàlẹ̀, òyìn ní fò.
Sẹ́tù wa fọ alánà múnà ẹ̀ sẹ́tù wa fọ Fílàní ni.
Ẹ̀yin ní fò Ajíkòbí, ẹ̀yin fò Fílàní sì fò ọ̀dà bàbá balógun. Mo gbà ọ̀dà lọ́dọ̀ mọ́gàjí ààrẹ, ṣé ká kí n má gbà sọ ọgbọ́n báwọn ẹja fi yòókù lẹ̀.
Gbogbo tí ń bẹ lẹ́yìn yín yà yín, àfi ọ̀nàrẹ́bù wa Masudi Mustapha, àfi wọn yọrí rẹ̀, wọ́n ní sẹ́ yọ̀ǹda. Ọba aláfíà jí aṣojú wọn, wọ́n ní sáwọn náà yọ̀ǹda torí àsìkò náà là ń sá fún.
Ẹ dákun tó rọ Ọlọ́run, owó tẹ ẹ dá fún kálukú, owó ni.
Kò sí ọkọ̀ tí wọ́n pe owó. Bó fún yẹn 1 million, owó náà ni wọ́n pè. Bó fún yẹn ₦1, owó náà ni wọ́n pè. Sọlọ́wọ́jì hayi ní kalimunafik, ojú méjì lọ́lọ́run bọ̀ owó inú munafiki tọ́lọ́ ń dálẹ̀ dá tọ́lọ́ lọ́ da òun náà lọ́ da náà lówó. Kò síbi tí ọkọ̀ sí ọ tó ò ní rẹ́rìn. Bí ẹni tí máa bàdúgbò jẹ́ náà ti rí nù, bí ẹni tí ń bàlújẹ́ ti rí nù. Ìhà yìí tó bá kọ́ sí wọ ọmọ rẹ́rìn, tọ̀hún tó bá kọ́ sí tọ̀hún òun náà ọmọ rẹ́rìn. Ṣùgbọ́n tá a wá bá wáyà yìí tí ń sọ̀rọ̀ lọ lélẹ́rí, owó lẹ náà o. Gbogbo ẹ̀yin jàmọ́ bẹ́ẹ̀ tí wàá di àwọn tá a bá sọ̀rọ̀ yìí ọ̀dà. Ẹ bẹ̀rẹ̀ àwa ọ̀la ìkíkíní tẹ̀yìn ṣe yìí, Ọlọ́run ló gbé wá káwa mọ́. Ẹ dákun, gbogbo yín lójú lọ́rọ̀ wà. Bọ́ọ̀ bá ti ní bẹ̀rẹ̀ sẹ́ẹ̀tì rẹ̀ kó kó mbẹ́. Bàbá wa ìmáàmù àgbà, ẹnu tí ń sọ tí mo bá lẹ́nu yín náà ní tún sọ. Ẹ dákun, ẹ má ẹ ná owó yín síwájú àwọn tí wọ́n sọ pọ́lọ́hún. Ẹ dákun.
Tó bá débi sàrà ṣíṣe, wọ́n ní ẹja dábẹ́ mọ̀ lọ́tọ̀.
A ti bẹ̀yìn tẹ́ ẹ lè bínú, a ti bẹ̀yìn pé ẹ ṣe sùúrù. Bẹ́ẹ̀ tí mo ti rò ó, tí mo ti jòkó ìbéèrè ìbéèrè ni mi, kò sẹ́ni ó lè bínú mi. Àmọ́ mo tì í bọnú aṣọ téèyàn bá ti dénú jàmọ́, kò sẹ́ni tí ò ní bínú. Àmọ́ téèyàn bá ń bínú lọ́wọ́ báyìí, ibi tẹ́gẹ̀ ń gbà tí ń sọ̀pláyìn Ọlọ́run ó di ni apatẹ́sán wà á mólúwa rẹ̀ níta fi pàbínú tìǹù. Ẹ bẹ̀rẹ̀, bàbá yìí ti ń tún gbogbo ẹsẹ̀ olùwọ́ náà bẹ̀rẹ̀ alánàmú lọ́ọ̀ bá sì ní bẹ̀rẹ̀ lọ́ọ́ wá pìtìyà tó fi jókòó.
Naam.
Ìṣẹ́jú tí wọ́n lò ní pọ̀, àmọ́ a ní ìdí àtúnṣe, a ní ìdí àjọsí.
Kí làtúnṣe náà? Kí ni adjustment ta nídìí níjòkó yìí?
Ṣé o Yusuf?
Ọlọ́pẹ́ wa.
Ẹ̀dá owó tọ́lọ̀ ń dá owó, bọ́n bá ń ṣàròyé ọ̀ ń takò Ọlọ́run, yóò sì wọ ẹnu rẹ ní sẹ́nìkan ò ní rí ọgbà lẹ̀. Bàbá wa imam.
Adamallahu hayatahu.
Ńgbà tí gbogbo tí ń bẹ lálìjánnà náà kójọ tán, Ọlọ́run kìlọ̀ fún Ádámù pé gbogbo tí mo bọ́n yìí níyà yín ìwọ ló ní, àmọ́ ò gbọ́dọ̀ tọ́ọ̀chì eléyìí, má tọ́ọ̀chì yà yín.
Má dé yà yín nìkan, lẹ́yìn rẹ̀ gbogbo bí yòówù máa débẹ̀ ọba ṣe wọ̀ ọ́.
Iye èdè tá à ń fọ̀ láyé lónìí, gbogbo orú iye èdè téèyàn bá máa gbọ́, gbígbá tí wọ́n gbá Ádámù mú níbi ìmọ̀kógòrò yìí tí wọ́n ọjọ́ lọ,
tí wọ́n jẹ́ kí n tọ́ jẹ kọ́fẹ́ mọ́ gbé mi.
Ẹni gbogbo wa ń fọ̀ lédè lónìí. Tápà mú tiẹ̀, Ìbò mú tiẹ̀, Lárúbáwá mú tiẹ̀, kákàndá gbogbo ọ̀nà kírin irísirísi wọn. Mi tètè ń sọ gbogbo èdè tó sọ ńlá ń fọ̀ lónìí. Wọ́n di mú wọn ọjọ́ gbé mi. Bọ́ọ̀ bá ń láyà sọ́lọ́run, bọ́ bá di ọ̀nà fún rẹ mọ́ òní ayé òní gbọ́n tó ń sọ mọ́. Bàbá wa imam, inú tèmi ọba wọn sọ, ẹ dákun ẹ gbọ́ mi yé o. Ńgbà tó lọ́n lé Ádámọ̀ jáde tán, gbogbo ẹ̀dọ́ gbogbo ntọ́lọ́n wa dá wọn sunkún nílẹ̀
àlìjẹ́nà. Tí ń bẹ lálìjẹ́nà wọ́n ń sunkún pa àwọn dì kan.
Ipe ha ẹni yìí ní lọ yìí, ọ̀tọ̀ bí wọ́n ti bu èpè ọwọ́ Ádámọ̀, ọ̀tọ̀ bí wọ́n ti bu èpè ẹsẹ̀ rẹ̀, ọ̀tọ̀ níbi tọ́lọ́run ti bu eré rẹ̀, gbogbo tí ń bẹ lára rẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́ bù.
Ilá rẹ́gìṣù.
Ẹ wo nǹkan báyìí, ń gbọ́ débi owó nìkan ó wá sunkún.
Owó nìkan ni ò sunkún, tó lálìjẹ́nà lòun náà wà tẹ́lẹ̀.
Ńgbà tí ó wá sunkún, Ọlọ́run wá ń béèrè lọ́wọ́ owó. Lí àjìlí aólí àjìlík, ẹkún tó sún torí tèmi Ọlọ́run ni.
Lóòfin sún ni.
Àbí nítorí eré ara rẹ̀? Alimu kabila tafsir, Ọlọ́run tó ti mọ̀ kó tó bí. Ó ní torí tiẹ̀ ni Ọlọ́run. Ó ní gbogbo nǹkan yìí òun ló ní kọ́mọdé yìí, òun ò ní sunkún rẹ̀, òun lọ kọjá yìí ẹ̀.
Ọ̀dájú fa.
Gbogbo ẹni ọba kọjá àyè tá à ń bá ń sọ̀rọ̀, gbogbo ẹni tí bá ń sọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́, ẹni tó bá kọjá àyè rẹ̀ tọ́lọ́run bá mú kọ́sẹ́ ẹni tí ó gbà lẹ̀. Ádámà.
Ìwọ owó.
Ìwọ owó, bọ́ bá ti pé nítorí tèmi tó fi sunkún yìí, wá gba nǹkan yìí.
Ìfọ̀n ní promotion.
Bàbá ó ní bọ́ ọmọ bá bẹ́ẹ̀lẹ̀ nínú ìyá rẹ̀ tó di wẹ́ẹ̀ wẹ́ẹ̀, Ọlọ́run owó ẹ bá rí kákẹ́ lọ́kàn.
Ìwọ lọ́mọ ṣiṣẹ́ ń bẹ̀.
Wọ́ lọ́kàn. Lẹ́yìn láà ó fún wa lẹ́yìn ní wọ́n bá palẹ̀ ẹnu mọ́ tán, ọkùnrin sunkún, obìnrin ní ádámà ní ọmọ sunkún nínú táwa rí ń tira. Ọkùnrin tí ń bá tó ń wá ń sunkún, ọ̀lẹ ni pátápátá, ọ̀lẹ ọ̀lẹ̀lẹ̀ ọ̀lẹ̀lẹ̀lẹ̀.
Níparí ọ̀rọ̀ wọn.
Níparí ọ̀rọ̀.
Ìwọ ló tún wà bẹ́ẹ̀.
wọ́n lọ́mọ Bẹ́ẹ̀ ẹ sọ tá a ṣe lónìí tí ò sówó mẹ́. Lẹ́yìn eléyìí, owó tẹ̀ ń ná ìpẹ́ ìnáwó, àmọ́ ẹ tún sáwárà sí.
Tó bá débi sàrà.
Wọ́n á gbọ́ wá sí ni wọ́n ìpínwó, àwọn ìpín wá sí owó làwọn àfọwọ́pin. Ẹ tún àpò àná 2,000 yìí, àná 1,000 wọn ẹ padà o, torí tẹ ẹ bá ná lójú mi bẹ́ẹ̀, ẹ sọ láti ní ti sọ fún ìmáàmù irú túbà tí ọ̀rọ̀ ra ké jẹ́ láti rọra dìde. Ṣé o ti gbọ́? O ti gbọ́ ohun tí mo wí? Nítorí Ọlọ́run, bàbá tó lọ yìí.
Ìsàkánà òkúba kùlí ayé mánìyàtún.
Gbogbo téèyàn ọba ṣe tí ọba ṣe nítorí Ọlọ́run, ìdààmú ni ọba níbi ìjókòó. Ẹ wá oyè yìí nítorí tọlọ́run.
Ẹ̀yin tá a máa wá torí Ọlọ́run ni ẹ fi wá.
Ẹ wá Nítorí tọlọ́run, ẹ má jẹ́lé balógun ọgbóná dépò pàdúgbò wàá dàrú, dípò yọ wàá di pé kílókù tá à ń wá lọ bẹ̀.
Ìsàkánà òkúba kùlí ayé mánìyàtún.
Hayyin. Bẹ́ẹ̀ ẹ dákun, ẹ wò bàbá wa ṣáájú gbogbo òwe.
Ṣebí ní àyín náà ni wọ́n ti lọ.
Náà wọ́n jẹ́ débi 11 yìí o. Ọba àlùlọ náà ó di mélòó? Ẹ wá wá tìgbà náà, ẹ wo àwọn balógun àgbà méjì nílùú ìlú yìí, alánàmú yìí, balógun bàbá wa ń Gàmbàrí níjà àrùn bàbá tí wọ́n bá tọ́ba kó àwọn méjèèjì tí wọ́n na sára fọba àlọ́rin ọba àjẹrin la ilaha mahayi bó mo wí.
Máa yí.
Ẹ ṣe bí wọ́n bí wọn pọ̀ mẹ́sìn ni.
Àwọn dà.
Àwọn dà. Sẹ́wù bẹ̀lẹ́kọ́ ọ̀ láyìlá àní sápè sẹ́wù bẹ̀lẹ́kọ́ ìmọ̀ fọkínní kan lẹ́nu.
Wọ́n ní kí executive governor of the Kwara State, wọ́n ní kí wọ́n máa wọlé, kí wọ́n máa rọra. Lásìkò tí àbá Mukadamu àgbà ń ṣe wáàsí lọ́wọ́ ni wọ́n dé. Ẹ bá fi wọ́n sáàyè wọn kí wọ́n kí àwọn àfà. Ẹ fi wọ́n sáàyè wọn, àwọn ni wọ́n ti dé yìí. Alambiku wọ́n fẹ́ kí àwọn bàbá wa ìmáàmù àgbà àti àwọn àyínmọ̀ tí wọ́n ń bẹ pẹ̀lú wọn, àkí wọn. Bàbá wa Dáńbọ̀ọ̀nù ń ṣe wáàsí lọ́wọ́ iná ni wọ́n dé. Alhaji wa Abdulrasaki Jida, wọ́n ti sọ fẹ́mi látẹ̀ẹ̀kan tẹ́lẹ̀, gbogbo ibi tí wọ́n bá wà lọ́nba ń sàlékún dáadáa wọn. Wọ́n ń kí bàbá wa.
Ìdá oúnjẹ ìdá rírú ẹ̀rí ẹran ní bẹ lórí ẹ̀ ní tó mú ìmáàmù dìde kúrò láyé rẹ̀. Ìmáàmù dìde láyé wọn pé kọ́ gómìnà wa jókòó. Ẹ sì wọra yín, ẹ lọ gbára yín mọ́, ẹ má jẹnu lé balógun alánàmú, ẹ má jẹ bó ti wà makalidu samawati wal ardi. Bọ́lá ti sílẹ̀kùn ìyá yín lẹ̀ tí wọ́n ń sí, tí wọ́n ń wọlé, tí wọ́n ń pàdé. Ẹ má jọ Ọlọ́run ó tì ó.
Ẹni tó fẹ́ ọ jẹ́, ó fi ilẹ̀ lọ. Ẹni tí ó fẹ́ kó jẹ́, ó fi ilẹ̀ lọ. Ẹni tí ń fi ọ jẹ́, ó fi ilẹ̀ lọ.
Litafuhamu.
Kẹ́ ẹ lè gbọ́ lọ́run lọ́run yé, kẹ́ ẹ lè gbọ́ yé, ẹ fi ilé Alimi láyà balẹ̀, ẹ fi ìlú láyà balẹ̀. Ẹni tọ́lọ́ ń bá ní ọkàn ẹrù àjà òsè gbé fún pẹpẹ. Nítorí eléyìí, bàbá wa ìmáàmù, ẹ ṣe sàárà. Àwa wá sílà ó ṣe wọ́n gbọ́ ni wọ́n yìí pín. Tẹ́ bá gbọ́ bẹ́ẹ̀ bá rí i lò sùúrẹ́ sùúrẹ́ bẹ́ẹ̀ hànà mọ́tò àbá. Gbogbo tó bá nílòògùn ọjọ́ kú èdè ni. Ẹ wo àwọn pírẹsidẹ́ǹtì tí ń kújọ jẹ́ bíi pé àwọn kí wọ́n káwọn mìgáàdì kòtì ikú ìṣúra wọlé ìṣúra mú kó mbẹ. Gọ́fìnà wa, Ọlọ́run jẹ́ mi rè ogun o.
Àmín.
Gbogbo àwọn mọ́tẹ́mọ́kẹ́ rẹ, Ọlọ́run kó dó ti gbogbo yín. Àtẹ̀yìn ìjọba tòní àti tàná àti tìjẹta, Ọlọ́run ní padà lẹ́yìn yín. Wassalamu alaikum wa rahmatullahi.
Muhammadin al-Fatih lima ughliqa wal khatimi lima sabaqa nasiril haqqi bil haqqi wal hadi ila siratika mustaqim wa ala alihi haqqa qadrihi wa miqdarihi al-azim. Amina, amina, amina ya Allah. Wọ́n lórí kún tá a wà nísìnyí, òun náà ni wọ́n ń pè ní alifidawu atarahum. Wọ́n lọ ṣe é dáa púpọ̀ fúnra wa. Gbígbọ́ tá a gbọ́ tá a gbà báwọn ni níta máa gbé erigun fidawu ṣe àti tarahum. Òun náà ní kábẹ́ lọ́hùn kọ́dákun kọjọ́ jàre, kó tún dákun jọ jàre. Ẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ náà lọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run a sì máa gbọ́ ẹ̀bẹ̀. Yorùbá wọn béèyàn bá bẹ̀ ẹ́, Yorùbá sì sọ bẹ́ẹ̀. Wọ́n ní Ọlọ́run ọba tí máa gbẹ́bẹ̀ ni. Ẹ̀bẹ̀ ń náà ládérígun rẹ̀ nísìnyí. Wọ́n ní ẹ dákun bá a ti farabalẹ̀ dáadáa yìí. Wọ́n ní bẹ́ẹ̀ ni ká wà. Bá a bá débi ọwọ́ ẹ̀bẹ̀ náà tá a tẹ̀síwájú Ọlọ́run. Wọ́n ní gbogbo ohun tí wọ́n bá ní á wí ń bẹ̀, má jẹ́ tí ọ̀hún wọ́n yìn láì wí. Wọ́n ní kò wí. Kó jẹ́ ìfarabalẹ̀ dáadáa fún pé bàbá wa Balógun Alánàmú, olórúkọ ńlá, olókọ sábí àgbà, Alhaji Abubakar Balógun Alánàmú lánàá. Ọlọ́run bá kẹ́ bàbá náà. Ọlọ́run dákun bá gẹ̀ bàbá náà. Ọlọ́run bá yọ́nú sí bàbá náà. Ọlọ́run bá gbàbọ́ bàbá náà. Ọlọ́run bá bo bàbá náà láti rí gbólóhùn àmì wa yìí kájí ó gòkè dáadáa mẹ́ta mẹ́ta. Amínà.
Amina. Amina ya Allah.
Ẹ̀yìn wọn, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Ẹ̀yìn wọn, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Ẹ̀yìn wọn, dákun, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Gbólóhùn àmì wa mẹ́ta mi.
Amina. Amina. Amina ya Allah.
Nítorí kó lè bá a kún, kó lè bá a pé inú ilé wọn ní inú ilé àwọn bàbá wa Balógun Alánàmú láti ìgbà ẹni tó fi wá dé ìgbà 11 tí ń jẹ́ 11. Gbogbo wọn báwọn ni wọ́n ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Kò sí kan mọ́ láyé báwọn nísìnyí àfi àwọn ọmọ wọn. Gbogbo ohun tí ń jẹ́ ilé wọn yìí, dákun Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Àmín.
Dákun Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Dákun Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Gbólóhùn àmín wa mẹ́ta.
Àmín.
Àmín. Àmín ya Allah. Gbogbo ẹni ó bá tọrọ báyìí fún àwọn ọmọ ìyá rẹ̀, ẹ̀san retí wọ́n Ọlọ́run máa fúnlùwà rẹ̀. Dákan Ọlọ́run àbíọ́ fún àwa náà, fún àná tiwa, fún wa àti fún òní, fún wa, fún ọ̀la. Gbólóhùn àmì wa mẹ́ta. Àmìnà, àmìnà, àmìnà ya Allah. Bàbá ẹ̀ mọ́mọ́ àgbà wọn ní tájọ wí ní ká panupọ̀jọ wí.
Kí gbogbo wa sọ pé a'udhu billahi minash shaitani rajim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bisimilahi rahmani rahim.
بسم الله الرحمن الرحيم.
Wa bihi nasta'in.
وبه نستعين.
Astaghfirullaha innahu kana ghaffara.
أستغفر الله إنه كان غفارا.
Yursili sama alaykum idraran. Wa yumdidukum bi amwali wa banina wa yaj'al lakum jannatin wa yaj'al lakum anhara. Àmín wa mẹ́ta mẹ́ta.
آمين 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 يا الله.
Kí a tún pé bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Allahumma salli ala sayyidina Muhammadin.
اللهم صل على سيدنا محمد.
Wa ala alihi wa sahabihi wa sallim.
وعلى آله وصحابه وسلم.
Àmín wa mẹ́ta mẹ́ta.
آمين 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 يا الله.
Kí a tún pé bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
La ilaha illallah.
لا إله إلا الله.
Muhammadun rasulullah.
محمد رسول الله.
Sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Àmín wa mẹ́ta mẹ́ta.
آمين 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 يا الله.
Kí a tún pé bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Alhamdulillah.
الحمد لله.
Rabbil alamin.
رب العالمين.
Àmín wa mẹ́ta mẹ́ta.
آمين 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 يا الله.
Ká tún pé bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Àmín wa mẹ́ta mẹ́ta.
آمين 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 يا الله.
Ká tún pé bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Subhana rabbika.
سبحان ربك.
Rabbil izzati.
رب العزة.
Amma yasifun.
عما يصفون.
Wa salamun ala al-mursalin.
وسلام على المرسلين.
Walhamdulillahi rabbil alamin.
والحمد لله رب العالمين.
Àmín wa mẹ́ta mẹ́ta.
آمين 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 يا الله.
Èyí tí wọ́n ń jí ọkọ̀ tá a fi kalẹ̀ fún gbogbo àníyàn wa yìí tí ó sì gbé dọ́dọ̀ Ọlọ́run tí ò ní tàbí ṣùgbọ́n iná wa ní kájọjọ ṣe é ní kó pé dáadáa torí Ọlọ́run. Méjìlá méjìlá la ṣe. Méjìlá méjìlá. Kí a kọ́kọ́ gbọ́ tàkọ́kọ́ yìí tí a bá kọ́kọ́ wí kò sí lára méjìlá ọ̀hún. Bí a ti ṣe wí tí èpè méjìlá lòún jẹ́. Kí a sọ wípé bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Fàlàmù annahu.
فاعلم أنه
La ilaha illallah.
لا إله إلا الله.
Muhammadun rasulullah.
محمد رسول الله.
Sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Méjìlá méjìlá má jẹ́ tí o di o. Ọ̀ya.
بسم الله الرحمن الرحيم.
La ilaha illallah.
محمد رسول الله.
Sallallahu alayhi wa sallam. La ilaha illallah Muhammadun Rasulullah. Sallallahu alayhi wa sallam. La ilaha illallah Muhammadun Rasulullah. Sallallahu alayhi wa sallam. La ilaha illallah Muhammadun Rasulullah. Sallallahu alayhi wa sallam. La ilaha illallah Muhammadun Rasulullah. Sallallahu alayhi wa sallam. La ilaha illallah Muhammadun Rasulullah. Sallallahu alayhi wa sallam. La ilaha illallah Muhammadun Rasulullah. Sallallahu alayhi wa sallam. La ilaha illallah Muhammadun Rasulullah. Sallallahu alayhi wa sallam. La ilaha illallah Muhammadun Rasulullah. Sallallahu alayhi wa sallam. La ilaha illallah Muhammadun Rasulullah. Sallallahu alayhi wa sallam. La ilaha illallah Muhammadun Rasulullah. Sallallahu alayhi wa sallam.
La
ilaha illallah Muhammadun Rasulullah. Sallallahu alayhi wa sallam.
Àmín wa mẹ́ta mẹ́ta.
Àmín, àmín, àmín ya Allah.
Fatiha àpapọ̀.
Bismillahir Rahmanir Rahim.
Alhamdulillahi
Lillahi Rabbil Alamin. Arrahmanir
Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. غير المغضوب عليهم ولا الضالين.
Àmín.
Mẹ́ta mẹ́ta.
Àmín, àmín, àmín ya Allah.
Kul a'udhu bi rabbil falaki. Kul a'udhu bi rabbin nas. Ẹ kọ̀ọ̀kan. Bisimilahi rahman rahim. Kul a'udhu bi rabbil falaki. Min sharri ma khalaqa wa min sharri ghasikin idha qab wa min sharri nafathati fil uqadi wa min sharri hasidin idha hasada. Amina. Bisimilahi rahman rahim. Kul a'udhu bi rabbin nas. Malikin nas. Ilahin nas. Min sharri liwaswasi khannas. Alladhi yuwaswisu fi sudurin nasi minal jinnati wan nas. Àmín wa mẹ́ta mẹ́ta.
Àmín, àmín, àmín ya Allah.
Qul huwa Allahu ahad. Ẹ̀kọ̀ọ̀kan. Bismillahir rahmanir rahim. Qul huwa Allahu ahad. Allahu samadu. Lam yalid wa lam yulad. Wa lam yakun lahu kufuwan ahad. Àmín wa mẹ́ta mẹ́ta.
Àmín, àmín, àmín ya Allah.
Attahiyatu lillahi kọ̀ọ̀kan. Bismillahir rahmanir rahim. Attahiyatu lillah. Azzakiyatu lillah. At-tayyibatu salawatu lillah. Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullah wa barakatuhu. Assalamu alayna Wa ala ibadillahi salihin. Ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammadan abiduhu wa rasuluhu. Àmín mẹ́ta mẹ́ta.
Àmín, àmín, àmín ya Allah.
Bisimilah subhana rabbika délẹ̀ ẹyọ mẹ́ta mẹ́ta. Bisimilahi rahman rahim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalina walhamdulillahi rabbil alamin. Àmín. Bisimilahi rahman rahim. Subhana rabbika rabbil izzati amma yasifun وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. بسم الله الرحمن الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين mẹ́ta mẹ́ta.
Àmín, àmín, àmín ya Allah.
Àṣedá fúnra wa kul huwa ẹyọkan iná àti iná kàlẹ́kà ọ̀sára ẹyọkan bá a ti tọrọ fún gbogbo ara yé ní mùsùlùmí àti rọrùn iná nìyí ni wà fún Ọlọ́run bá wa mú sẹ́bẹ̀.
Àmín.
Bá a ti tọrọ fún àwọn mẹ́jẹ̀ẹ̀jọ wa lèyí ni wà fún Ọlọ́run bá wa mú sẹ́bẹ̀.
Àmín.
Kul huwa Allah inna atainaka.
Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahadun Allahu samadu lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Àmín wa mẹ́ta.
Àmín, àmín, àmín ya Allah. Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka Fasalli li rabbika wanhar.
al-kawthar.
Inna shani'aka huwal abtar. Àmín.
Tó lẹ́yìn bẹ́ẹ̀, ìyálọ́jà alánàmú ń bí ó ní kí wọ́n fún wa ní
Ike àlùwàlá. Ike àlùwàlá.
ká máa fi ṣàlùwàlá.
Ike.
Ọlọ́run wọlé àwọn ẹni rẹ yóò náà ó ṣe bẹ́ẹ̀ pé kó sì gbà bẹ́ẹ̀ fún un.
Àmín. Àmín.
Iná àtẹnẹ́ka fún un.
Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar. Àmín.
Àmín, àmín ya Allah.
Lẹ́yìn bẹ́ẹ̀, bàbá wa ọba mùsùlùmí ọba àlọ́rin àti agbègbè rẹ̀.
Shehu. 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 Wallahu
Wallahu yasimuka minan nas.
La
La takhafu darakan wala takhsha wala hawla wala quwwata Illa billahi al-aliyyil azim.
illa billah.
Àlékún fọkànbalẹ̀ Ọlọ́run bá bùn wọn àti ìfàyàbalẹ̀.
Àmín. Àmín.
Ìlàfi inna a'tainaka. Bismillahir rahmanir rahim. Ìlàfi Quraishi ilafihim.
Rihlata shita'i
Rihlata shita'i was-sayf. Falyabudu rabba hadhal bayti alladhi at'amahum min ju'in wa amanahum min khawfi. Àmín. Àmín. Àmín ya Allah. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar. Àmín mẹ́ta jama.
Àmín. Àmín. Àmín ya Allah.
Gọ́fúnà wa àtọ̀rọ̀ fún lọ́dọ̀ Ọlọ́run ọba tó fún un ní ọdún kọ̀ọ̀kan gbáǹkọ́-gbáǹkọ́ méjì
Alhamdulillah.
tó ṣe é successfully.
Shehu. Shehu. Shehu.
Abẹ́lẹ́ ọ̀hún fún kọ́dà kó bí tó dojú kọ ní tún lọ náà Ọlọ́run fún láṣeyọrí dáadáa.
Allah ya gafarta malam.
Àmín.
Lẹ́yìn eléyìí, ọlá surata Quraish lìí láfi kọ̀ọ̀kan ká jẹnu ó kó dáadáa bá a ti ké tẹ́nísì surata Quraish. Bisimilahi rahman rahim. Li'ilafi Quraish ilafihim rihlata shita'i wa sayf falyabudu rabba hadha albayt Alladhi at'amahum min ju'in wa amanahum min khawfi. Àmì mẹ́ta mẹ́ta. Adẹ́rìgún rábànà afa rábànà fún arábànà.
Ṣé gbogbo àdúrà tí bàbá àmọ́mọ́ àgbà ń ti ṣe látàárọ̀ gbólóhùn.